Pàṣẹ lu ààfin, ẹ máa jà ń bẹ̀ o. Àwọn tó láwọn rí epo, wọ́n fẹ́ máa bá wo epo, wọ́n máa ń mú owó wá. Tó bá máa ṣe meeting tó máa gbowó, èmi àti yín mo fura àní sí ń bẹ̀. Wọ́n á ti wá pín tán, wọ́n á mú táńṣó, wọ́n á sọ sí wa. Ìyẹn jẹ́ ní tíjà bá ti wá dé olórí ọ̀rọ̀ ọlẹ̀ àbọ̀ níyù, wọ́n á wá ti ìgbà yẹn náà máa mọ̀ pẹ́yìn lọ́pọlọ ìlú ń respect yín, wọ́n á wá tà wá síbẹ̀ ká lọ jà. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń dákẹ́. Mo dẹ̀ ń wo ohun tó yẹ kí n máa tí ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ nulẹ̀ ni pé mọ́tò yìí náà, mo rò pé ah, n tèmi ń gbà kò tí ì ká bùkátà. Èèyàn ló gbé mọ́tò tuntun yìí tí ò bá máa jẹ́ ń bẹ̀ lẹ́yìn tí mo dẹ̀ ń respect ẹ̀, ó lọ́wọ́ nú.
Ebi kì í ṣe pé o sick.
Rárá sà.
Ẹ̀ tó o bá sick, ṣé wọ́n ti gbàgbé history mọ́tò yìí ni pé ọmọ mi ló send ẹ̀ láti ìlú òyìnbó really one? Ìwọ kọ́ ló introduce ẹni tó clear ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tí mo fi lọ gba mọ́tò yìí.
Ẹ má bínú, ẹ kàn sọ fún mi pé mọ́tò kan fẹ́ dé, ṣé mo mẹ́ni tó lè clear, mo dẹ̀ sọ bí.
Tí èmi kìíní yìí bá pàdé àpò pọ̀ lọ́nà àìkọ́rọ́ yìí pẹ̀lú adelé àti àwọn ẹmẹ̀wà ẹ̀, Ògúnláka yóò ṣe malẹ̀ onílé kọ̀ǹkọ̀ǹgàn ọ̀nà ọ̀run. Má jẹ́ ń ṣépè, tí n bá ṣépè òní nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tá à ń sọ yìí.